Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí máa dúpẹ́ fún ọjọ́ òní, ṣe ọjọ́ Friday, ọjọ́ kẹfà nínú oṣù kejìlá ọdún 2024. Àwa ọmọ yín tún béèrè fún oore ọ̀fẹ́ láti jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ yín. Ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó ṣe wá láǹfààní lónìí o.
Àmín.
A gbé yín ga torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ tó wá láti Diocese Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa Bishop tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Olúgbénga Babátúnjí. Òní a máa sọ̀rọ̀ lórí àkòrí tó sọ wípé Olúwa ni onídàájọ́ gbogbo aráyé. Olúwa ni onídàájọ́ gbogbo aráyé. A kà láti inú ìwé Dáníẹ́lì orí 7, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 9. Mo sì wò ó títí a fi sọ ìtẹ́ wọn nì kalẹ̀, títí ẹni àgbà ọjọ́ náà fi jókòó. Aṣọ ẹni tí ó fún gẹ́gẹ́ bí ẹ̀gùn òwú, irun orí rẹ̀ sì dàbí irun àgùntàn tí ó mọ́. Ìtẹ́ rẹ̀ jẹ́ ọ̀wọ́ iná, àyíká kẹ̀kẹ́ rẹ̀ sì jẹ́ jíjó iná. Ìṣàn iná ń ṣẹ́yọ, ó sì ń tú jáde láti iwájú rẹ̀ wá. Àwọn ẹgbẹẹgbẹ̀rún ń ṣe ìránṣẹ́ fún un, àti àwọn ẹgbẹẹgbàárún nígbà ẹgbàárún dúró níwájú rẹ̀. Àwọn onídàájọ́ jókòó, a sì ṣí ìwé wọn nì sílẹ̀. Nígbà náà ni mo wò ó nítorí ohùn ọ̀rọ̀ ńlá tí ìwọ náà ń sọ. Mo sì wò ó títí a fi pa ẹranko náà, a sì pa ara rẹ̀ run, a sì sọ ọ́ sínú ọ̀wọ́ iná tí ó ń jó. Bí ó ṣe ti àwọn ẹranko yòókù ni a ti gba agbára wọn kúrò, nítorí a ti yan àkókò àti ìgbà fún wọn bí olúkúlùkù yóò ti pẹ́ tó. Mo rí ní ìran òru, sì kíyèsí, ẹnìkan bí ọmọ ènìyàn wá pẹ̀lú àwọsánmọ̀ ọ̀run, ó sì wá sọ́dọ̀ ẹni àgbà ọjọ́ náà, wọ́n sì mú un súnmọ́ iwájú rẹ̀. A sì fi agbára ìjọba fún un, àti ògo àti ìjọba, kí gbogbo ènìyàn àti orílẹ̀-èdè àti èdè kí ó lè máa sìn ín. Agbára ìjọba rẹ̀ sì jẹ́ agbára ìjọba àìnípẹ̀kun, èyí tí a kì yóò ré kọjá, àti ìjọba rẹ̀ èyí tí a kì yóò lè parun. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Olúwa ni onídàájọ́ gbogbo aráyé. Ìwọ tó ń wò mí lákòókò yìí, mo fẹ́ kó o mọ̀ pé Ọlọ́run ni onídàájọ́. Yóò ṣe ìdájọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí ibi tí a kà lónìí, nínú ìgbòkègbodò ayé lónìí, àwọn ènìyàn máa ń gbàgbé pé ọjọ́ ìdájọ́ yóò dé ní ọjọ́ kan, nígbà tí olúkúlùkù yóò farahàn níwájú ìtẹ́ ìdájọ́ Ọlọ́run. So mọ̀ pé wàá farahàn níwájú ìdájọ́ Ọlọ́run, níwájú ìtẹ́ Ọlọ́run. Mo fẹ́ kó o mọ̀ bẹ́ẹ̀ pé wàá fi ara hàn lọ́jọ́ kan. A fi ìran yìí hàn Dáníẹ́lì gẹ́gẹ́ bí a fi ṣe fi hàn nínú ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 11 sí 12, èyí tó ṣàlàyé rẹ̀ láti fi hàn wípé Ọlọ́run ti fi ọjọ́ kan sílẹ̀ fún ìdájọ́ àti láti fi ìdí ìjọba rẹ̀ múlẹ̀. A ó rí yìí nínú ẹsẹ̀ 9, èyí tó jẹ́ kí ó yé wa wípé Ọlọ́run ni onídàájọ́ tí ó jókòó lórí ìtẹ́ gẹ́gẹ́ bí arúgbó ọjọ́. Ẹsẹ̀ 10 ṣe àfikún rẹ̀ pé àti alààyè àti àwọn òkú ni wọn yóò dìde ní iwájú ìtẹ́ ìdájọ́ láti gba èrè iṣẹ́ tí wọ́n ṣe ní ayé. Arákùnrin àti arábìnrin tó ń wò mí lówùúrọ̀ yìí, mo fẹ́ kó mọ̀ pé wàá gba èrè iṣẹ́ èyí tó ṣe nínú ayé, yálà rere ni o tàbí búburú. Mo fẹ́ kó mọ̀ pé ohun tó o bá ṣe, wàá gba èrè rẹ̀.
Ẹ ṣé. Mo fẹ́ tún fi àfikún pé gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, à ń gbé ní ayé yìí gẹ́gẹ́ bí àtìpó ní ilẹ̀ àjèjì.
Bẹ́ẹ̀ni.
Ìdààmú àti àwọn ìpèníjà sì máa ń dìde sí ìgbàgbọ́ wa láti ọ̀dọ̀ àwọn aláìwà bí Ọlọ́run. A rí i pé ìgbà gbogbo ni ayé ń burú sí i, ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú wa síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun yóò sì mú ìpinnu àti ètò rẹ̀ ṣẹ nínú ayé wa àti ní gbogbo ayé yìí. Ìdájọ́ ń bọ̀ lẹ́yìn rẹ̀. Ẹ má jẹ́ ká tìtorí ìpèníjà èyí tó bá dé bá wa ká sọ ìgbàgbọ́ wa nù. Ilé ológo tí ẹnìkọ̀ọ̀kan wa ń retí, bó ti wù kí àwọn aláìgbàgbọ́ tó kán dún Mọ̀rú mọ̀rú mọ́ wa. Ìjọ kan ìjọ kan, gbogbo wa ó jọ fi ayé sílẹ̀, á dúró síwájú arúgbó ọjọ́ láti gba èrè iṣẹ́ ọwọ́ wa. Forí tì í dópin, Ọlọ́run á sì fi ọ ní oore ọ̀fẹ́ láti gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ní ọjọ́ ìdájọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, Bàbá, jọ̀wọ́ ràn wá lọ́wọ́ láti tún ọ̀nà wa ṣe níwájú rẹ, ká lè bọ́ lọ́wọ́ ìdájọ́ gbígbóná rẹ. Èyí la tọrọ fún, tá a sì gbàdúrà fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, ìdààmú, ìpòrúru ọkàn kò ní gba ìjọba ọ̀run sọnù lọ́wọ́ rẹ.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ tí ó mú ọ la gbogbo ìpèníjà yìí kọjá tó fi bọ́ sínú ayọ̀ Ọlọ́run àìnípẹ̀kun, lórúkọ Jésù, kó bà lé ọ lónìí.
Àmín Jésù.
Á dára fún ọ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún ọ.
Àmín.